Ah, ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Kábíyèsí Elédùmarè, ṣé mi sọ fún yín? Mo ní tí a ò bá jáwọ́ nídìí nǹkan tá à ń ṣe yìí, a máa gba òmìnira. Eré rẹ pé ọmọ Sultan of Sokoto ti jẹ́wọ́, ọmọ ẹ̀ obìnrin ó ti jẹ́wọ́, ó ti kà bí àjẹ́ with evidence. Mo máa play ẹ̀ fún yẹn, máa rí. Ọmọ Yorùbá, mo sọ fún yín, mo ní táàbà yìí tí gba ilẹ̀ Yorùbá, ká pín gààrí pẹ̀lú àwọn wèrè tẹ́ ń wò yìí, ó ṣeé ṣe kílẹ̀ Yorùbá kó má gbèrí mọ́. Gbogbo dẹ̀ ti ń jẹ́ tọ́lọ́run. Àwọn ọmọ Yorùbá àti ilẹ̀ àwọn baba ńlá baba wa, ilẹ̀ Yorùbá á máa gbérí sí ni. Ọmọ Yorùbá, nígbà tí mo gbọ́ ọ̀pọ̀ tọmọ Sultan of Sokoto sọ jáde lẹ́nu, ẹ̀rù Ọlọ́run bá mi. Ọmọ Yorùbá, ohun tí wọ́n ṣe ní Sokoto, òun ló fẹ́ ṣe nílẹ̀ Yorùbá. Ọmọ Sultan of Sokoto ti tú àṣírí. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kéwù ẹ̀ wá. Ẹ wo gbogbo ọ̀nà tí Sultan of Sokoto tó ń gbé gbogbo ọ̀rọ̀ yìí gbà. Ọmọ Yorùbá, èmi sọ fún yín wípé Sultan of Sokoto ó wà, ó lọ́wọ́ nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá. Kábíyèsí Elédùmarè, àwọn ọmọ Yorùbá ọ wá fẹ́ jẹ́ ká máa gbégbé sí ẹ ayé ẹrú láéláé, kò jọ, kò ní ṣẹlẹ̀. Nígbà tó máa di ẹmọ jáde tí wọ́n sọ̀rọ̀, ẹni wọn lọ pa. Ṣe fẹ́ sọ pé wọ́n lọmọ Sultan of Sokoto náà pa báyìí? Èmi tiẹ̀ mọ̀ pé dìlòdì yẹn ń tiẹ̀ tó fi wá tú gbogbo àṣírí nípa bàbá ẹ̀. Mo máa play ẹ̀ fún yín tẹ́ máa gbọ́. Mo fi Ọlọ́run bẹ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ipò ẹ bá mi send video, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé a fẹ́ bá àwọn apààyàn ṣe mọ́, a fẹ́ bá àwọn ajínigbé ṣe mọ́, a fẹ́ bá àwọn afitipátipá bá nílò, a fẹ́ bá wọn ṣe mọ́. Ọmọ Yorùbá, ó ti set. Ṣe ti gbọ́ nǹkan tí wọ́n ló ṣẹlẹ̀ nísìnyí? Àwọn Fúlàní wọ́n ti declare April 7. Ẹ̀dẹ̀ má gbọ́ o, èmi ń sọ fún yín, lóòótọ́ ilẹ̀ Haúsá nìkan ló dárúkọ, wọ́n ti fẹ́ attack gbogbo churches tó wà ní gbogbo north. Mò ń fàsìkò yìí sọ fún yín wípé ẹ má jẹ́ ká sùn taratara. Wọ́n lè dárúkọ north, kó jẹ́ ilẹ̀ Yorùbá gan ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Àwọn ará bíi gbogbo ọ̀nà tí wọ́n wá, gbogbo nǹkan tó ṣàmà dá wàhálà ńlá, wàhálà ńlá tó máa dá sílẹ̀, gbogbo àwọn irinṣẹ́ táwọn bàbá wọn ti kó fún wọn, wọ́n á lè rí àwọn irinṣẹ́ yẹn lò, because àwọn àṣírí kan tú sí wa lọ́wọ́ láàárọ̀ yìí ni mo ṣe wò pé pátápátá ẹ̀ títí alẹ́ àbírọ̀lẹ̀, ẹ̀yìn ìyá àti bàbá mi ariwo kí n sáré jáde kí wá pariwo fún yín. Àṣírí ti tú o. Ohun tó ń ṣẹlẹ̀ lẹ́dọ̀ State, àṣírí ti tú o. Tí n bá sọ fún yín pé àṣírí tú, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé àṣírí tú ni. Gbogbo tí wọ́n wá kù kí n máa sọ látàárọ̀ àti tí mo tún sì máa sọ allegedly ni, torí mi sí mbẹ̀. Ṣùgbọ́n àwọn tó ń fún wa ní information yìí, ẹ́ àwọn tó jẹ́ pé wọ́n fún wa fake rí ni. Ọmọ Yorùbá, nígbà tá àṣírí tú tí a bẹ̀rẹ̀ sí ní rí fídíò oríṣiríṣi, ṣe mọ̀ pé àwọn security agency, àwọn ni wọ́n dá tírélà yẹn dúró, kò sáwọn aráàlú o. Àwọn security ló dá dúró, wọ́n dẹ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́. At the end of the day, wọ́n discover oríṣiríṣi ìbọn, àdá, àáké, idà, gbogbo àwọn nǹkan tó jẹ́ wípé ó lè gbẹ̀mí èèyàn láàrin ìṣẹ́jú kan. Wọ́n bá oríṣiríṣi nǹkan lọ́wọ́ wọn. Wọ́n wá ní kó padà síbi tí wọ́n ti ń bọ̀. Kódà ìròyìn kọ́ mi lára pé àwọn ará bí yẹn lọ́kọ́kọ́ nawọ́ ìjà, ìyẹn àwọn Fúlàní yìí. Ṣe mọ̀ pé wọn ò lè ṣe kó máa hùwà wọn, wọn ò lè ṣe kó máa hùwà ẹranko tí wọ́n dé tó lẹ́ranko ni wọ́n. Ó ní picture bọ̀bọ̀ kan tó ń fly lórí social media nísìnyí, lára àwọn tí àwọn Fúlàní yìí sọ pé wọ́n lù àwọn èèyàn àwọn pa, Haúsá ni. Ṣé wọ́n mọ tó yà mí lẹ́nu jù ní gbogbo ẹ̀? Lẹ́yìn tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀ tán, táwọn Fúlàní Arewa Republic, nígbà táwọn Haúsá yẹn máa sọ̀rọ̀, wọ́n náwọn Ìgbò tí wọ́n settle sí Ẹdó, àwọn ọlọ́pàá ọmọ àwọn. Why always Igbo? Ẹ̀ẹ́dẹ̀ fi Igbo lẹ́kọ̀ọ́ máa lọ, for crying out loud. Nǹkan ṣẹlẹ̀ lẹ́dọ̀ State, ẹ̀ ń dárúkọ Igbo, ọ ṣépè fún yín ni. Ẹ mọyọ ọmọ Yorùbá tẹ́yìn Fúlàní ti pa ni.
Though we are not supporting the I'm not supporting jungle justice. Mo fi Ọlọ́run búra fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, mi ì support jungle justice, ṣùgbọ́n ibùgbọ́n kírú nǹkan tí wọ́n ṣe yẹn, àìmọye àwọn Fúlàní tó ń ṣe irú ẹ̀ tẹ́ẹ̀tẹ́ lè rí níta bẹ́ẹ̀ yẹn. Ohun tó bá ti bọ́ síta ti dọ̀ṣẹ̀ ẹ́. Ọmọ Yorùbá, ṣe é pé kò ń ṣe Yorùbá ló ṣe lè fún wọn, Ìgbò ni o. Ẹ sọ́rí, àwọn ọmọ Ẹdó tó wà ní security, ṣùgbọ́n nítorí pé àwọn Fúlàní yìí wọ́n ní agenda, wọ́n bẹ̀rẹ̀ sí ní dárúkọ Ìgbò. Ọmọ pé Ìgbò ló agitate fún Biafra. Ẹdó agitate fún any nation. Ọmọ pé Yorùbá, Ìgbò, ìjọ ti jọ ìwà nísìn táwọn náà ń lọ kọ́ fẹ́ dá dúró. Ọ̀rọ̀ tọmọ Sultan of Sokoto wá sọ yìí, ẹ̀rù Ọlọ́run bà mí. Bó tiẹ̀ jẹ́ pé a ti ní àìdí àrùkọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n eléyìí tó tún wá fìdí ẹ̀ múlẹ̀ yìí, ó jọ mí lójú gan. Mo rò pé what, nǹkan báyìí ń ṣẹlẹ̀. A dẹ̀ ń sọ fáwọn èèyàn wa, wọ́n ní wọ́n là ń pa. Ọmọ Yorùbá, ẹ bá mi share fídíò yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní tag àwọn international communities pé kí Fúlàní kankan má dábàá. Tó bá dánwò, ilẹ̀ Yorùbá a máa defend ara wa kọjá àkọtẹ̀rù. Yorùbá land is fully prepared for anything. We don't have arms, a níbọn, a ní kankan, ṣùgbọ́n àwọn baba ńlá baba wa, wọ́n fi àwọn nǹkan lẹ̀ fún wa tó ju àwọn ẹ̀tọ́ ìtẹ̀kódà nìyẹn lọ. Let me call it toy toy nílẹ̀ Yorùbá, torí ẹ̀ là ṣe kí ń lò, torí kò wúlò. Àìmọye àwọn nǹkan táwọn bàbá wa ní nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé tó yẹ pé tó bá wà lójú ogun, tó bá yìnbọn, tí ọ̀tá bá yìnbọn sí wọn, wọ́n á dẹ̀ dá padà báyìí, wọ́n á dẹ̀ ní kí ìbọn tó the same ọ̀tá tó yìn kó pa gbogbo wọn pátápátá. Ó bá jẹ́ 1 million, gbogbo wọn máa kó jẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Yorùbá bá kúrò nínú wọn ní wọ́n ní ṣèbí tó lóye Sunday Igboho sọ lélẹ́yìí. Ṣe ẹni pé àwọn Fúlàní ti fẹ́ wọ́n dá wàhálà lẹ́rìí o? Tẹ́fẹ́lẹ́ rántí àwọn àgbààgbà, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, wọ́n ti pariwo síta, wọ́n ní àwọn Fúlàní wọ́n plan attack ńlá tó tóbi, tó jẹ́ pé tí ilẹ̀ Yorùbá tí a ò bá ṣọ́ra, ó lè consume wa. Ibi tó bá wá pa ọmọ Yorùbá dé, àwọn díẹ̀ tó bá wá pa kù, wọ́n wá di refugee. Ẹ kẹwọ orílẹ̀-èdè Turkey. Turkey tẹ̀ ń wò yẹn, they are 99 Christians tẹ́lẹ̀. Almost gbogbo àwọn tó wà ní gbogbo the whole of Turkey, they are all Christians. But nígbà tí àwọn olórí burúkú tí wọ́n tọwọ́ bọ Turkey, Turkey is now an Islamic state. Nítorí fẹ́ ṣe fún Nàìjíríà nìyẹn. Àwọn oníkẹ́ má ṣe ilẹ̀ Yorùbá lẹ̀kọ́ ní gbédé, because tó bá kun ẹ̀jẹ̀ kan lára àwa ọmọ Yorùbá, a fi máa jà fúnlẹ̀ bàbá wa. Èèyàn gbọ́dọ̀ ní olóyè Sunday Igboho kẹ́rù tún máa bá ní. Èèyàn ò ní nírú bàbá wa olóyè Sunday Igboho lẹ́yìn kẹ́rù máa bà bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà owó bàdámì ẹkùn ọkọ Fúlàní àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarẹ́ nìkan ní àárín ẹmu ẹkì ẹwọn bí òrèlè wà pé ni àjànàkú kọjá mo rí nǹkan fìrí ẹ fìyẹn lẹ̀ tẹ bá rí ẹni ẹ̀rẹ́rin jagunjagun yàtọ̀ sólú ọdẹ. Àwa ń sọ fún yín pé àwọn arábí yìí ń bọ̀. Ṣọ́rọ̀ tó lóye Sunday Igboho wá sọ, ṣé kò tí wá ṣe báyìí nísìnyí? Ẹ má gbàgbé o, mo sì máa play ohun ọmọ Sultan tẹ máa gbọ́. Bí the Emir of Sokoto, òun ni bàbá gbogbo ẹ tó wà ní Sokoto. Mo máa play voice note yẹn fún yín. Ẹ wá rí i pé orí àwọn èèyàn ti pé, gbogbo àwọn Haúsá orí wọn ti pé. Even lára àwọn ọmọ táwọn Fúlàní yẹn ń bí, ìyí tó lọ ń fẹ́ Yorùbá nínú wọn, tó ń fẹ́ Ìgbò nínú wọn, orí wọn ti pé, wọ́n ti mọ òtítọ́ ọ̀rọ̀. Nígbà tí mo gbọ́rọ̀ tọmọbìnrin yìí sọ, Mo kọ́kọ́ rò pé old video girl kan tó sọ̀rọ̀ ńgbà kan ni. Mo wá farabalẹ̀ wò ó, mo wá rí i pé ó yàtọ̀ gédégbé. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa, ogun ti dé. Ah! Ogun ti dé o. Ẹ má tọra yín, ẹ má jà tọra wa. Ogun ti dé. Tí n bá sọ fún yín pé ogun ti dé, ẹ mọ̀ pé ó ti dé. Bó tiẹ̀ jẹ́ pé ogun ò ṣẹ̀ṣẹ̀ máa jalè Yorùbá, ogun tí ń jalè Yorùbá kí olórí burúkú Muhammadu Buhari tó kúrò ńbẹ̀, tó ní káwọn ìránṣẹ́, tó ní kó lọ pa olóyè Sunday Igboho mọ́lé. Ẹ mú ẹ kì í ṣẹ́ran bí òrẹ́ ni Muhammadu Buhari pè ní. Mo máa ń sọ fún yín, olórí tó ṣe tẹ̀lé lólóyè Sunday Igboho, olórí tó ṣe lóòótọ́ lóòótọ́, Ọlọ́run nìkan lọ́ba tí ò ń jáde nítọ̀mọ́. Lóòótọ́ lóòótọ́, Ọlọ́run nìkan lọ́ba tó lè fẹ̀yìn pọ́n ni. Ṣùgbọ́n ẹni tó lóye Sunday Igboho bá pọ̀ náà, ó fọkàn balẹ̀, ó sùn, kó ọrùn. Ẹ lọ sí Bàràpá, ẹ lọ sí gbogbo Òkè Ògùn, ẹ lọ wo iṣẹ́ tí bàbá wa olóyè Sunday Igboho ṣe ń bẹ̀. Wọ́n ṣe gudugudu méje, wọ́n sì ṣe ẹ̀yà mẹ́fà. Bẹ́ẹ̀ mo sọ fún yín, we are àwọn ọmọ Yorùbá ṣetán láti lọ. We are prepared to go. Àwa mọ̀ pé ohun tí àwọn alákatakítí tí wọ́n lọ gbowó lọ́wọ́ Saudi, tó ń gbowó lọ́wọ́ àwọn Fúlàní, àwa mọ̀ pé ohun tó fẹ́ ṣe leléyìí tí wọ́n fi ń gbé sẹ̀ríà wèrè káàkiri nílẹ̀ Yorùbá. Kábíyèsí Elédùmarè, mo tún tún sọ, kábíyèsí Elédùmarè, mo tún tún sọ, kábíyèsí Elédùmarè. Ah! Ìyá yín na ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá níbí ibà yóò ṣe ilẹ̀ mọ́là abẹ́ òkú lọ ni. Kó tó di pé màá bọ́ sí ìpele kejì, ẹ jẹ́ sáré play audio yìí fún yín, torí a ti máa ráwọn tó ti máa ní sọmọ yẹn, irú ẹ̀ pọ̀, irọ́ ló máa ń pa kíní kan kìnìún kan. Ẹ jẹ́ lẹ́yìn tí bá play ẹ̀ tán fún yín, màá wá bọ́ sí ìdí eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀. Ọmọ Yorùbá, nǹkan ti gbé nǹkan àánú, nǹkan ti ṣe kí ni, nǹkan ti gbé nǹkan àánú, ogun ti dé. Ẹ lọ dira, ẹ lọ ṣe kí ni, ẹ lọ dira. Bẹ́ẹ̀ tiẹ̀ ní attack anybody, ẹ dira láti defend ara yín. Ẹ kẹlọ wá oògùn ọfà tó dájú. Ẹ má jẹ́ ká dúró lé gbogbo tó wà lára wa nìkan, ẹ já lọ ṣe oògùn ọfà náà tó jẹ́ pé ẹni tó bá ta, tí Fúlàní bá ta ọfà fún ẹ báyìí, ẹ ara ẹ ní kọfà yẹn ti dáhùn. Ó wà nílẹ̀ Yorùbá ní péréte. Kò sí ohun tí ò sí ilẹ̀ Yorùbá, kò sí nǹkan náà táwọn baba ńlá baba wa tí wọn ò ti fi àṣírí ẹ̀ lẹ̀ fún wa, táwa kọ̀ọ̀kan dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀, táwa kọ̀ọ̀kan dẹ̀ níbi tàtijọ́. Ah! Olóyè Sunday Igboho, bàbá, ṣe rí pé ẹ ká máa dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho ní báyìí? Ṣe rí pé ohun tí bàbá yẹn sọ látijọ́ yìí, òun ló ti ń rú gbogbo yìí nísìnyí. Àwọn Fúlàní kẹ̀dẹ̀ rèé, they always work with network. Ẹ má ká tọra wa. Ẹ̀yin àgbààgbà tiwa nílẹ̀ Yorùbá ní kẹ́yìn náà dìde, ẹ dira fáwọn ọ̀dọ́ kí wọ́n lè gbèjà yín táwọn olórí burúkú yìí bá dé, kí wọ́n lè defend yín. Àwọn ọba tó ń sọ pé kò sóògùn kìsìkì nìkan bí àwọn Ràṣídì Olúwo nǹkan kan, ẹ máa wo ohun tó máa gbẹ̀yìn irú wọn. Tí Fúlàní bá lè pàfọ̀njá, ta ni Ràṣídì Olúwo? Ta ni Ràṣídì Olúwo táwọn Fúlàní ò lè ṣe jàǹbá? Àfọ̀njá tí Álímì, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ allegedly, tí Álímì tó bá lè dalẹ̀ tó gbàbọ̀dè fàfọ̀njá, ta ni Ràṣídì Olúwo tó lọ ń forí balẹ̀ fún Àdó Bayero? Ṣèbẹ́ bọ̀ kọ́ Àdó Bayero ní Ràṣídì Olúwo fẹ́ ọmọ ẹni. Àdó Bayero emir ni wọ́n yọ lẹ́míà, wọ́n fi Sànúsí síbẹ̀. Ó ti sọ ọ́ dìjà nísìnyí.
But ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. O ní gbogbo ilẹ̀ Yorùbá, Rashidi Olúwo rí ọmọ Yorùbá kọ̀ọ̀kan ó jọmọ Ado Bayero, Emir Kano State. Automatically, ọmọ tó ọmọ emir yẹn bá bí nísìnyí báyìí, á máa claim kóun fẹ́ jọba ní Ìwó. Irú tí Gbadégẹṣin fẹ́ ṣe lọ́yọ̀ọ́ Aláàfin, tí gbogbo ọmọ Yorùbá dìde ta pariwo, tí a sọ pé a lè gbà. Now, ẹ jẹ́ sáré play video ọmọ yìí kó má dàbí pé máa bí irú ẹ̀ ti pọ̀ jù, ẹjọ́ ti pọ̀ jù, go straight to the point, kíní kan kìnìkan kan. Ẹ má bínú, ó yẹ já máa gbọ́. Ẹ máa gbọ́ o, ẹ jọ̀ọ́ má bínú. Ẹ ká máa fi fóònù gbọ́ lọ, ká má lo Bluetooth bẹ́ẹ̀ kẹ́ gbọ́ dáadáa.
They are confusing our people, especially the Hausas. They are confusing our people.
Ṣé ń gbọ́?
All the imams in Nigeria, especially the northern part of Nigeria, all of them are Fulani.
Ṣé ń gbọ́?
They are confusing our people because they don't want us to think for ourselves. They always want us, anything they tell us, whether good or bad, we should just follow them. This thing, it has to come to an end. So Hausa people, please and please, my people, you people you have to differentiate between religion and culture and language. You have to differentiate that. Because we mix anything together, we mix Islam, we mix anything, we mix religion, not matter of Islam, because they even put hate on us. Anybody that is not Muslim, we should not like him, especially the people that are Christian or any religion that are Hausas. They call us Maguzawa, non-religionists. And it's a lie. Just it's a propaganda because they want to rule us every day. We are like a slave to them. It's not just enough. Now they are killing our people each and every day. They are killing our people each and every day. And their people are not talking. Minister, everything has to do with politics. They are the one. Katsina is Hausa land. The people that are doing governor, like the one I know, since I grew up, all of them are Fulanis. The whole governors are Fulanis. Why?
Ṣé ń gbọ́?
Kano is only one Hausa. All of them are Fulani. Even vice governor is Fulani.
Ṣé ń gbọ́? Ṣé ti rí bẹ́ẹ̀? Ọ̀rọ̀ tẹ́mi ti sọ tipẹ́tipẹ́ ni ọmọ ìṣẹ̀ṣẹ̀ wá ń sọ yìí. Ṣẹ́yìn náà ti rí bẹ́ẹ̀ yẹn pé ọ̀rọ̀ tí mo sọ, ó tún jẹyọ lọ́rọ̀ tó sọ. Ó ní gbogbo àwọn tá a rí tó ń ṣe politics látìgbà tí wọ́n ti bí òun di ìsìn, pé Fúlàní ní gbogbo wọn pátápátá. Ó ní kò sí Haúsá kan ṣoṣo. As a matter of fact, Haúsá ò tí ì di any political post ní Nàìjíríà, tó túmọ̀ sí pé Yorùbá, Ìgbò, Haúsá tí wọ́n forcefully merge together, wọn ò tiẹ̀ wá gbéjọba ẹ̀gọ́ fún kọ̀ọ̀kan nu wa. Ó dàbí ìgbà tó fọwọ́ tù fún yàn lómìnira, tó wá fọwọ́ sí gbà padà. Can you imagine? Ó ní láti ìgbà tí wọ́n ti ń ṣe political stuffs nílẹ̀ Haúsá, kò tí ì sí Haúsá ọ̀kan tó gbóòórùn ẹ̀rí. Fúlàní ní gbogbo àwọn tí wọ́n máa ń ṣe. Tá bá wá ń sọ ẹ̀ wá ní adákẹ́ ẹ̀ ní rọ́là ń pa ẹ̀ ní kinní kan, ẹ̀ máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ jáde lẹ́nu yín. Kó tó di pé mo bọ́ sí ìpele kejì, ọmọ Yorùbá, má gbàgbé o, studio equipment tí à ń gba donation ẹ̀, ẹ má wò mí níwọ̀n, ẹ support mi. Èmi ọmọ yín Masbi TV. Mo sọ wípé a fẹ́ ra standard professional desktop tó jẹ́ streaming desktop tó ní very high quality graphics card tó wọ́n gan. A need the standard generator tó bá possible gan àti solar, mixer, air condition, professional mic mẹ́rin, Canon camera and etc.
Ta nídìí pọ̀, ẹ support mi. Owó ètò ti fẹ́ wọ 8 million báyìí again. Ọmọ Yorùbá, ẹ support wa. Ẹ wá wo Masbi TV níran ẹ tó kéré, every kobo counts. Ẹ support wa sórí 0214168704, 0214168704, GTB. Ẹ support wa, ọmọ Yorùbá, kò sí ọ̀tọ̀ fún wa tó kéré. Ẹ support wa, kò sí ọ̀tọ̀ fún wa tó kéré. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ fẹ́ gbé polówó ọjà fún wa, ẹ kẹ́kọ̀ọ́ wá sórí +229 57 74 79 70, +229 57 74 79 70. Now, fẹ́yìn tẹ́ bá wá fẹ́ pe Nàìjíríà line tí mo lóògùn ṣe wà, torí mo ti wà Nàìjíríà nísìnyí, à ń prepare fún mega rally. Ẹ pè mí sórí +234 8176034216, 08176034216. WhatsApp only ní o, WhatsApp only. Odò àgbò àwọn olùgbé ọ̀dàlẹ̀ o.